Ní agbára ribiri tó ṣe yẹn, Olúwa san lẹ́san rẹ̀.
The merciful God.
Ọkọ mi jẹ́ oníwà tútù, onínúure.
Fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba akọ mátìkà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá.
Bàbá ni bàbá, ọ̀rọ̀ ìyàwó àwọn ló wà ń bẹ̀ fún mi, ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ everything in my life, it was my father.
Bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé nínú gbogbo nǹkan láyé yìí, wọ́n gba Ọlọ́run gbọ́.
Àwa má rí bí ọba Elédùmarè. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Òun yan fáńdá fáńdá lójú ra pẹ̀gàn. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú rẹ̀ ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ rí látà. The merciful God.
Orúkọ tèmi ni Aṣíwájú Solomon Káyọ̀dé Ọ̀nàfọwọ́kàn ní láti ìjọ Holy Saviour Church of Christ Lásàmájà. Jẹ́ ẹni tó ṣaláìsí jẹ́ kan nínú wa ní àwọn àgbà ìjọ wa. Ó dẹ̀ jẹ́ ẹni tó ṣe ribiribi méje yàyà mẹ́fà, nítorí pé ẹni tó bá ń ṣiṣẹ́ ní Ọlọ́run, torí wọ́n sọ pé tó bá ní èèyàn ò níṣẹ́, kì í ṣe bíi ti ilé Ọlọ́run. Tó bá sọ pé èèyàn ò níṣẹ́, ó ní pé kò níṣẹ́ tó ń ṣe nínú Ọlọ́run ni, pé òkú ni. Ṣùgbọ́n eléyìí ó ń ṣiṣẹ́ nínú Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, ní agbára ribiri tó ṣe yẹn, Olúwa san lẹ́san rẹ̀, á gbé sáfẹ́fẹ́ rere. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ló máa wà bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Torí ẹ̀ ńgbà tá à ń gbàdúrà pé kójò má ba ọjọ́ òní dé, àná jẹ́ kó má bè ní jẹ́. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, ó mì pé èèyàn dáadáa ni. Torí èèyàn dáadáa làdúrà ẹ̀ máa ń gbà tá a bá gbà bẹ́ẹ̀. Olúwa dẹ̀ wí bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn, àwọn náà ṣe oríire, àwọn náà ṣe irú tí bàbá wọn ṣe. Ọlọ́run á fún wọn, á fi ọkàn Ọlọ́run sínú ọkàn wọn, àwọn náà ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ yóò rí. Olúwa dẹ̀ gbé wọn ga. Olúwa ṣeun. Thank you very much.
Mrs. Olúbùnmi Adéyẹmọ, aya olóògbé. Ọkọ mi jẹ́ oníwà tútù, onínúure, onírẹ̀lẹ̀, olùfọkànsìn, ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn dénúdénú lọ́kọ mi. Ọlọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run bá mi dẹlẹ̀ fún iwájú tó kọjú sí kó da, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, àwọn ọmọ tó fi sílẹ̀ kí nǹkan kan má ṣe wọ́n, èmi aya tó fi sílẹ̀ kí nǹkan kan má ṣe mí.
Orúkọ mi ni Mrs. Fọlákẹ́ Ògúnlẹ̀yẹ, ọmọ bàbá Adéyẹmọ mi ní first daughter wọn. Ah, kò tiẹ̀ sọ̀rọ̀ tí mo lè fi wé tó lè fi describe bó ṣe rí lára mi, because my daddy was loving, was caring, was spiritual, was knowledgeable, was creative in everything. Bàbá ni bàbá, ọ̀rọ̀ ìyàwó àwọn ló wà ń bẹ̀ fún mi, ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ everything in my life, it was my father. Lẹ́yìn Ọlọ́run, it's my father. I will miss him so much, there is no doubt about that. Ó dùn mí o. Ẹ̀sìn láti mọ Ọlọ́run, láti sin Ọlọ́run, láti má padà nínú Kristi, ohun gbogbo pátápátá tó bá ti ń bá ìdáláyé yìí, ká fi sọ́wọ́ Ọlọ́run ni.
Ẹ̀gbà ọpẹ́ wa, alágbára, ẹ̀gbà ọpẹ́ wa, ìfẹ́ rẹ̀ wá gba ọpẹ́ wa. Àwa ń ṣe àṣẹ ìkẹyìn fún bàbá wa ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀rí, Olúwa wá dúró tì wá. Ẹ̀mí ọ̀run rẹ̀ wá dúró tì wá. A bẹ̀bẹ̀ fún agbára àṣẹ wọn yí, Olúwa gbé wọ̀ wá. A bẹ̀bẹ̀ fún agbára àṣẹ yege, Olúwa gbé wọ̀ wá. Bàbá, ilé tíjẹ bàbá náà fi sílẹ̀, ilé náà má jẹ́ kó bàjẹ́. Ìjọ tó fi sílẹ̀, ìjọ náà má jẹ́ kó bàjẹ́. Bàbá, burú má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ní orúkọ Jésù, iwájú bàbá ní náà, Olúwa bá ní tún ṣe. Ẹ̀tọ́ fi bàbá jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn ọmọ, àwọn ẹbí, ará, ọ̀rẹ́, Olúwa yóò dúró tì í. Bàbá ó súre fún yín. Ayọ̀wọ́ dalẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Olóríire ké hallelujah. Ọmọ ìgbàlà ṣe hallelujah. Ẹ̀yin bàbá lógo. Ní báyìí, a ó bẹ̀rẹ̀ ìsìn tí bàbá wa Prince Adéyẹmọ Adéníyì Josiah JP nígbà tí a ó kọ orin nínú ojú ìwé kejì.
Hallelujah.
233.
Hallelujah, hallelujah, hallelujah.
Olúwa wí pé, èmi lé àjíǹde àti ìyè. Ẹni tí ó gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, síbẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tó bá ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé.
Hallelujah, hallelujah, hallelujah. Ìjà dópin, ogun sì tán.
Adé ń lọ sọ́hùn, wọ́n jẹ́ kí keyboard ṣiṣẹ́.
Ìjà dópin, ogun sì tán. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah.
A kú fún Olúwa, nítorí náà bí a wà láàyè tàbí bí a kú, ti Olúwa ni àwa ṣe.
Jésù nípa ìyà tí ó jẹ. Jésù nípa ìyà tó jẹ. Oró ikú. Oró ikú. Ká sì máa yọ̀ ọ́. Ká sì máa yọ̀
Ní báyìí, ẹ máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ìrẹ̀lẹ̀ tẹ̀lé mi wípé Ọlọ́run ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí lé àwẹ̀ mọ́ kúrò ní àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò ní ẹ̀ṣẹ̀ mi, nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi ní ìgbà gbogbo, bí ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀. Èmi ó sì mọ́. Wẹ̀ mí, èmi ó sì tún jẹ́ ẹ̀gbọ̀n òwú lọ. Mi gbọ́ ohùn ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà tuntun sínú mi, Ọlọ́run, kí o sì fi ọkàn dúró ṣe sínú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má ṣe gbẹ̀mí ẹ̀ lọ́wọ́ mi. Máa yọ ìgbàlà rẹ padà. Ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin kíkan kíkan. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe inú rẹ sí àwọn ọmọ rẹ, ìwọ ọmọ di Jerusalem. Ní ìgbà náà inú rẹ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀dọ́ ọrẹ ẹbọ sísun. Ní ìgbà náà làwọn ọmọ rẹ a ó forin jó orin ayọ̀. Hallelujah yóò ẹ̀pẹ̀ mọ́ rẹ ká láé àti láéláé. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́. Nínú rẹ làwa ń ṣe ìrètí, ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àwa ní ìrètí lọ́dọ̀ Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dáǹdè wà. Òun ó sì dáǹdè kúrò ní ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa gbogbo láé àti láéláé. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Tí Olúwa Ọlọ́run Jáde nílẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí ojú rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ọ̀gbun náà ní ọba ògo láé àti láéláé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní ọlá àti ìtòyè Jésù, Olúwa Ọlọ́run ìyè àti agbára, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba àṣẹ kùtùkùtù òwúrọ̀, adúpẹ́ lọ́wọ́ rẹ Bàbá, adúpẹ́ lọ́wọ́ rẹ Ọmọ, adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run ẹ̀mí mímọ́, adúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí wa, adúpẹ́ pé o wà mú wa wà láyé, mú wa wà láyé, mú wa wà láyé rere. Adúpẹ́ pé láti ìgbà tí bàbá wa Prince Adéyẹmọ Adéníyì Joshua ti jáde ní ayé náà, ò jẹ́ kí ibi kó bá wa, ìdààmú, wàhálà, ìjọ pàbùdó tì wá, àwọn ọmọ wọn ò jẹ́ kó máa da lárù kiri. Ọlọ́run ẹ̀mí, Olúwa gbọ́ ọpẹ́, alágbára gba ìyìn, ẹ̀mí ọ̀run tẹ́ gbọ́ ọpẹ́. Bàbá Peter tí ń dúpẹ́ láti rántí pẹ́lẹ́ṣẹ̀ ní wọ́n, Olúwa dáríjì wá. Bàbá, yà wá sí mímọ́, àyíká àyídá ìsọdi mímọ́ àti wá bẹ̀rẹ̀ sí náà lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wà pẹ̀lú wa, ẹ̀yin ọ̀pọ̀ mọ̀lẹ́kà, ẹ máa mí sí wa, ẹ bá wa ṣe náà láyọ̀, mí sí wa látòkè wá níkẹyìn káyìn lógo Jésù Kristi Olúwa wa.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, a kí gbogbo yín pátápátá pé ẹ káàsán o, ojú tẹ̀dẹ̀ fi ń wò wá kò ní fọ́ lórúkọ Jésù. Pa Adéníyì Adéyẹmọ Josiah olóògbé, ó jẹ́ bàbá ti tèmi, so mo wà lára ìkan lára àwọn ọmọ obìnrin tí bàbá bí, and bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé nínú gbogbo nǹkan láyé yìí, wọ́n gba Ọlọ́run gbọ́ púpọ̀ púpọ̀.
Wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n dẹ̀ gbàgbọ́ nínú àdúrà. Wọ́n gbàgbọ́ pé ohunkóhun tó bá jẹ́ nípa ìrìn àjò ẹ̀dá láyé, àdúrà nìkan lèèyàn lè fi ṣe àṣeyọrí lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ojú ò tì wá lọ́jọ́ tòní. Nínú ìjọ wọn, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, alábàágbé, aládùúgbò, gbogbo èèyàn ló dìde náà sọ dáadáa nípa bàbá. Inú mi dẹ̀ dùn torí pé orí ọ̀fẹ́ ló jẹ́ fáwa tá jẹ́ ọmọ gan pé à ń kọ́ ẹ̀kọ́ lára wọn lénìí sí pé nǹkan téèyàn bá ṣe sílẹ̀ òun làwọn ènìyàn máa sọ nígbà téèyàn bá lọ. So àyè wà fáwa báyìí, àwọn ti parí títí wọn, wọ́n ti lọ. So àwa ń tì bá àti fẹ́rúfẹ́rú àti fi iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Àwa tá wá kù báyìí sí ní ká wá máa bẹ Ọlọ́run pé kó jọ iṣẹ́ rere kó ka mọ́ wa lọ́wọ́, sódà tó bá di ọjọ́ ìkẹyìn, gbogbo wa náà la máa fi ìjọba ọ̀run ṣe èrè jẹ. Bó ṣe máa sọ pé ọmọ ò kí ń dàgbà jù lọ́wọ́ òbí, bẹ́ẹ̀ náà ni òbí ò kí ń dàgbà jù lọ́wọ́ àwa tá jẹ́ ọmọ. Kò sí bòbí ṣe lè dàgbà tó, tó bá di pé ó di ọjọ́ àti sùn, á kanni lára títí dé eegun. So ó jẹ́ ẹ̀dùn ọkàn, ó jẹ́ ẹni tó dunni lọ́kàn gan-an torí pé dádì tèmi tó jẹ́ bàbá mi, Adéníyì, ọmọọba Adéníyì Josiah Adéyẹmọ, kò ń ṣe bàbá nìkan, ó jẹ́ bàbá, ó jẹ́ ọ̀rẹ́, ó jẹ́ olùfọkàntán, ó jẹ́ alábàájíròrò, ẹni tó ń báni dámọ̀ràn, ẹni tó bá oríṣiríṣi tí má ní kí n máa sọ lọ gan àní kúrò ń bí. Ó dùn mí gan ni, ó jẹ́ ẹ̀dùn ọkàn gan.
Tí bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ aburú. Torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé. Àmín.
Olúwa lọ́rọ̀ àṣẹ, ọba mi aláṣẹ láṣẹ Ọlọ́run àti gbàdúrà náà sí ọba kó lọ sí ìtẹ́ ìkẹyà sí mọ́, kó jẹ́ ìtẹ́wọ́gbà, kó má ṣe ní ìdènà torí àti ọbẹ̀ lórúkọ Jésù Kristi agbára wa.
Ǹjẹ́ rẹ ti lẹ́wà tó?
Ilé mọ́lẹ̀
Ǹjẹ́ rẹ ti lẹ́wà tó?
Ẹ̀yin bàbá lógo. A ó jókòó nígbà tí a ó ka ẹ̀kọ́ kìíní.
Ẹ̀kọ́ kíkà kìíní fún ìsìn ètò àṣekágbá bàbá wa Prince Aremu Adeniyi Josiah Adéyẹmọ. Òun la ó rí nínú ìwé Tẹsalóníkà kìíní, orí 4, ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 18. Our first lesson for the final burial of our father, Prince Adeyemo Adeniyi Josiah, shall be taken from the book of First Thessalonians, chapter 4, reading from verse 13 to 18. I read in Yoruba. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí ni àwa wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, pé àwa tí ó wà láàyè tí a sì kú lẹ́yìn de àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò sàn ju àwa tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Olúwa. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí a wà láàyè tí a sì kú lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 18 tí í ṣe ẹsẹ̀ tí a ó ti mẹ́nu dúró. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà kìíní. Kí Olúwa kí ó bù sí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Àmín.
Jerusalem tuntun tí ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Ìlà kẹta. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ náà wá wípé, kíyèsí, ògo Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun sì ń bá wọn gbé, wọ́n sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ ni yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ sì wí pé, kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ó sì wí fún mi pé, kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n. Ó sì wí fún mi pé, ó parí. Èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó fi omi fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́. Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí. Èmi ó sì jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Ẹsẹ̀ kẹjọ tá fi dánu dúró. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò nípa tiwọn nínú adágún tí a fi iná àti súfèrè jò, èyí tí ń ṣe ikú kejì. Kí Olúwa kó bùsí kíkà àti gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Wípé wọn ò kó àkúfà láàrin wa, àwọn pé wọn ò yá wèrè, àwọn pé wọn ò wá wọn tì, ògo ní forúkọ lókè ọ̀run. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Àwa tó wá bẹ̀bẹ̀ fún àwọn ọmọ tí bàbá náà fi sílẹ̀ lórúkọ Jésù, Olúwa dáàbò rẹ̀ bò wọ́n. Iṣẹ́ yín kò ní dòkú, ọ̀nà yín kò ní dàrú. Nígbà tí bàbá yín lọ sí ipò àgbà báyìí lórúkọ Jésù, àjíǹde àti ìyè, Ọ̀nà gbogbo tí ẹ fi máa rí jẹ tí máa rí mu kò ní dí mọ́ yín. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ lórí iṣẹ́ yín. Ìbùkún Ọlọ́run yóò ṣẹlẹ̀ lórí iṣẹ́ yín. Ní àárín ẹbí, a ò ní rí àkúfà. Ní àárín àwọn ọmọ ọmọ, a ò ní rí àkúfà. Ní ìjọ Ọlọ́run, a ò ní rí àkúfà. Láàárín ẹgbẹ́ gbogbo, a ò ní rí àkúfà. Nígbà tí àwọn bàbá yìí papòdà báyìí lórúkọ Jésù, iwájú tó dojúkọ, Olúwa jẹ́ kó dára. Ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Olúwa yóò gbàdúrà fún wa. Gbogbo àti àfilẹ̀ àti ọ̀nà wa sílẹ̀ lórúkọ Jésù, mọ̀kànlá máa padà délé ní ayọ̀ àti àlàáfíà náà padà délé wa. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ lórí wa. Ọlọ́run òkè ìbùkún yóò bùkún wa. Ẹ̀mí wa yóò gùn, ẹ̀mí wa yóò gùn, ẹ̀mí wa yóò gùn. Olúwa yóò lọ́ra ẹ̀mí wa. Ọjọ́ á jìnnà síra wọn. Lórúkọ láti Jésù Kristi, Olúwa tó lùdáǹdè wa.
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún ní àwọn òkú
Mo sì gbọ́ nǹkan wípé, kọ̀wé rẹ̀, alábùkún ni fún àwọn òkú
tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ.
nípa ti Olúwa
Bẹ́ẹ̀ ni èmi wí.
Bẹ́ẹ̀ ni èmi wí.
Bẹ́ẹ̀ ni èmi wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn.
Thank you very much. Kí wọn kó lè sinmi kúrò nínú làálàá wọn. Bí ilé ayé yìí, àwọn àṣẹ làálàá ni. Làálàá tá a jẹ ṣe ni pé láti rí ìjọba Ọlọ́run wò, láti lè dé ilé ológo, òun ni làálàá tá à ń ṣe. Lágbára Ọlọ́run, a ó wọ ilé ológo. Ẹ̀mọ́ yóò mú wa lọ ilé ológo. Ẹ̀mí tá a fi lè wà tá a fi wọ ilé ológo, Olúwa yóò gbé wọ̀ wá. Kò sí escape channel kan, kò sí social court kan tá a lè fi wọ ìjọba Ọlọ́run o. Ohun tí ó sí ọwọ́ wa lọ́lọ́run sì kìíní, Ọlọ́run fi dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n ohun tó ṣe kókó jù ni pé di ìgbàgbọ́ rẹ mú ṣinṣin. Ìgbàgbọ́ rẹ ṣe kí ni? Jẹ́ ká dì mú ṣinṣin. Nítorí pé kò sí láyé yìí, kò sí bó ṣe wà láyé, kò sí bó ṣe sin Ọlọ́run tó, kò sí bó ṣe súnmọ́ Ọlọ́run tó, kó má ní ìṣòro. Kò sí kó má ní ìṣòro. Ṣùgbọ́n ìṣòro yìí la fi ń dè mí àti ẹ wò ni. Bóyá yóò mú ẹ yẹsẹ̀ lọ́nà ìgbàgbọ́, bóyá yóò mú ẹ yẹsẹ̀ ní ọ̀nà ìgbàlà. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ìṣòro kí ìṣòro tá a bá ní, ẹ má jẹ́ ayẹsẹ̀ lọ́nà ìgbàgbọ́ yìí. Ẹ má jẹ́ ayẹsẹ̀ lọ́nà ìgbàgbọ́ yìí. Torí pé bí àwọn ọmọ ẹ̀yìn Jésù, nígbà tí Jésù tó ń wàásù fún wọn, Jésù sọ fún wọn, ó ní ẹ wá, ẹ̀yin tẹ́ kàn sọ pé ẹ fi lé yín, ẹ bàbá yín, ẹ fi ìyá yín, ẹ fi ẹbí yín sílẹ̀, ẹ ń tọ̀ mí lẹ́yìn lẹ́yìn. Ẹ má rò pé ẹ̀ ní ṣòro o. Ẹ má rò pé ẹ̀ ní ṣòro o. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn tán, ó pause, ó rí ìdí máa ìdí wọn pé ẹ tó a fi bàbá wálẹ̀, a fi iṣẹ́ wálẹ̀, a fi ọmọ wálẹ̀, a fi ọ̀pá àtúntì ní, a fi ọ̀pá àtúntì ní ṣòro. Ó rí pé ibi ọkàn wọn ti fẹ́ mọ̀ sí ìwé yìí, tó ní ẹ̀tújú ká, ó ti ṣẹ́gun ayé, lágbára a ó ṣẹ́gun. Ẹ má yóò gbé alékè. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá, ẹ má jẹ́ ká ṣe iyèméjì. Ìṣòro tá a bá ní, à ń dé èmi àti ẹ wò ni. Lágbára Ọlọ́run, àdánwò tí ó kọjá ẹ̀mí wa, Olúwa kò ní jẹ́ kó dé bá wa. Àdánwò tí ó yí àkúrò lọ́nà ìgbàgbọ́ yìí, Olúwa kò ní jẹ́ kó dé bá wa. Mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá, ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ Ọlọ́run o. Ìrírí ayọ̀ aṣíwájú wa, John 14:1, kí ló wí?
Ẹ má ṣe jẹ́ kọ́kàn yín dàrú.
Nítorí ti bàbá wa, ẹ má jẹ́ kọ́kàn yín kó dàrú.
Ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Ẹ sì gbà mí gbọ́. Yes, pè tán.
Nínú ilé bàbá mi.
Nítorí nínú ilé bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀.
Ìbá má ṣe bẹ́ẹ̀.
Yes.
Èmi ìbá ti sọ fún yín.
Èmi ìbá ti sọ fún yín.
Nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀
Olúwa ti lọ pèsè àyè fún èmi àti ẹ.
Bí mo bá sì lọ.
Bí n bá sì ti lọ tán.
Ìpèsè àyè sílẹ̀ fún yín.
Oh, yes.
Èmi ó tún padà wá.
Òun ó padà wá.
Èmi ó sì mú yín lọ.
Òun ó sì mú èmi àti yín.
Sọ́dọ̀ èmi tìkára mi.
Bẹ́ẹ̀ ni.
Pa pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kè lè wà níbẹ̀.
Kẹ́ ẹ lè wà pẹ̀lú mi. Ẹ ṣé, bàbá ọ̀rọ̀ àlọ́wọ́. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Sẹ́ẹ̀rí bàbá Adéyẹmọ, wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ jù. Wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ jù. Bàbá ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, wọ́n ní Adésóyè, wọ́n ní ẹ̀dá ní ń pín wàhálà, Ọlọ́run ní ń pín àṣeyọrí. Ọlọ́run ni. Bàbá try.
Bàbá gbìyànjú nífọ̀ gbogbo owó òtẹ́tẹ́ sọ fún mi náà, gbogbo ẹni mo ti kọ́ ọ́nà sí ìsìn wọ̀nyí pé àwọn ti ṣẹ́ ẹsẹ́ ní NEPA ní Kanjí, wọ́n ní gbogbo ẹ̀rọ ti ṣe, wọ́n náà bá Doyin ṣiṣẹ́, gbogbo ẹ̀ ní ṣàlàyé fún mi. Ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó ṣe kí ni? Ó yé Ọlọ́run. Bàbá nígbàgbọ́ gidi. Mo fẹ́ sọ fún ilé nìyí, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Ó ṣe ṣe kọjá pé ẹtí ẹ̀ bá ń lé kankan, tó bá ń lé kankan tó wọ̀ rẹ̀ ọ̀bá tẹ̀ ẹ́, mọ́rò pé Ọlọ́run gbàgbé ẹ. Ó ní ìdí pàtàkì tí Ọlọ́run fi ṣe kí ni tí ò fi lé ọ lọ, tó tó pé ó ṣe tó bá fi lé ọ lọ, ó lè gba ìnà ìjọba Ọlọ́run, ó lè gbà lọ́wọ́ ẹ̀. Bàbá kọ́lé kan ní Ìkòròdú nígbà kan, wọ́n mú mi débẹ̀, wọ́n ti kọ́lé èdè létẹ́ẹ̀dì báyìí, kákàsí kẹ́lẹ́ létẹ́ẹ̀dì yẹn, wọ́n kọ́lé lé lórí ni gbogbo ọkàn. Àwọn ọmọ ilẹ̀ wọ́n sì gba ilẹ̀ yẹn, wọ́n gba ilé yẹn. Mo ní dáàdì, wọ́n ní kí la fẹ́ ṣe síbẹ̀? Ah, ṣe yá gbà fún mo ní àrígbà fọlọ́run, ẹ jẹ́ ká jẹ́wọ́ pé aládùá ni àlà. Ah, ẹ jẹ́ ká jẹ́wọ́ pé aládùá ni àwọ̀. Dáàdì ní kí la mú wáyé, kí la mú lọ? Àwọn tí wọ́n kọ iná nǹkan, àwọn náà wọ́n ò ní sí sínú ilé yìí. Nígbà tí wọ́n bá máa ṣe, wọ́n á gbé ẹ síwájú ìta tàbí kí wọ́n gbé ẹ lọ́bẹ̀ẹ́rì ni. Ẹ kí la wá ń lé káàkiri? Àníkásá àrílé ológo wọ̀, bàbá tó wá ń wàásù fún mi. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ènìyàn Ọlọ́run, mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Bá a bá ń ṣèṣòro, bàbá ìlàrí bẹ́ẹ̀. Bá a ṣe sílò, ọmọ ń wá. Àṣẹ àṣesọjí ọ̀nà ni. Iṣẹ́ wọn pọ̀ nínú ilé Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ pé irú iṣẹ́ yìí, gbogbo iṣẹ́ yìí Ọlọ́run sì kìíní, Ọlọ́run fi dá wọn láre lọ́jọ́ àgbéǹde pẹ̀lú àti ìgbàgbọ́ tí wọ́n tún ní. Bàbá yóò ràn wá lọ́wọ́. Mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá. Àwa tá a wà ń fílẹ̀ ní, ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ Ọlọ́run. Ká ní ìgbàgbọ́. Ká sì rántí ibi tí à ń lé tèmi pẹ̀lú ẹ̀ tá a ṣe kíni tá à ń lé, kì í ṣe ilé ológo yẹn. Lágbára Ọlọ́run, èṣù kò ní rí àlẹ́sẹ̀, èṣù kò ní gbá wa dànù. Olúwa Ọlọ́run alágbára. Olúwa wá wà pẹ̀lú wa. Bàbá náà ó lọ sí ilé ìkẹyìn báyìí lórúkọ Jésù. Bàbá, Olúwa máa ṣáájú ẹ̀. Tá a bá rí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kan lórí níwájú bàbá náà lẹ́nu, Olúwa bá mi mú kúrò. Tá a bá rí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kankan níwájú bàbá mi mú kúrò. Bàbá bá mi yà á sí mímọ́. Iwájú tó ti lọ, Olúwa jẹ́ kó dára. Èyí tó ń lọ, èyí tó fi sílẹ̀, bàbá jẹ́ kó bàjẹ́. Bàbá fàánú gbọ́ tiwa. Olúwa kó jẹ́ kó kí ọdún kó jìnnà síra. Olúwa kó jẹ́ kí ọdún kó jìnnà síra. Gẹ́gẹ́ kí Olúwa kó jẹ́ kó ọdún kó jìnnà síra. Gẹ́gẹ́ bí ìwé yẹn ṣe sọ, ó ní lóòótọ́ àwa ní ìbànújẹ́ nísinsìnyí. Ó ní ṣùgbọ́n nígbà tí àwa bá tún ríra, ó ní ayọ̀ la ó fi pàdé. Ó ní ẹnikẹ́ni kò yóò sì gba ayọ̀ wa ní agbára Ọlọ́run. Nígbà tá a bá lọ láyọ̀ àtàlàfà la ó pàdé. Láyọ̀ àtàlàfà la ó pàdé lẹ́sẹ̀ Jésù. Bàbá yóò dúró tì wá, bàbá yóò wà pẹ̀lú wa. Ìwọ náà tó filẹ̀ kó má dàrú, kọ́kọ́ mọ̀ sọ̀rọ̀ lákùúfà, nínú ẹbí kọ́ mọ̀ sí lákùúfà, láàrin ọ̀rẹ́ kọ́ mọ̀ sí lákùúfà, láàrin ẹgbẹ́ kọ́ mọ̀ sí lákùúfà, láàrin àdúgbò kọ́ mọ̀ sí lákùúfà, láàrin àwọn kọ́ mọ̀ sí lákùúfà.
Ọjọ́ àkójọ kó dúró ní ogún jìnnà sí náà àsìkò tó àwọn ọlọ́pàá kẹjẹ ìmọ̀ sí rere ní àṣẹ bàbá, àṣẹ ọmọ, àṣẹ ọlọ́rẹ̀ mọ́ sí Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mọ́, ẹ sọ̀kalẹ̀ wákàtí ẹ̀ kó máa bá wa lọ, kó máa bá wa lọ. À ń lọ sí second part, wọ́n á yẹ kẹ́ bá wa dé bẹ́ẹ̀. Bá mi àti Ọlọ́run bá mi gbé wọn sáfẹ́fẹ́ rere, bá mi gbé wọn sáfẹ́fẹ́ rere. Èyí tó wá fi sílẹ̀ bá máa fi sílẹ̀ lọ́wọ́ kó tí ní nǹkan tá a bá fi lọ́wọ́ kì í fàya, àwọn tá a bá fi lọ́wọ́ kì í fọ́. Ẹ̀gẹ́ àwọn ọmọ náà la fi lé lọ, ìyàwó àti wọn máa fi lé lọ́wọ́, bá mi dúró tì wọ́n, bá mi ṣe bàbá fún wọn, bá mi ṣe bàbá fún wọn, bá mi ṣe ọkọ fún wọn, bá mi ṣe ọkọ fún wọn, bá mi jẹ́ aláàánú fún wọn. Gbogbo àwọn aládùúgbò, àwọn tó ń ṣe oore fún àti ẹnu ẹbí, Olúwa bá mi dì wọ́n mú, bá mi dì wọ́n mú. Inú ìjọ náà kò ní jákúfà, inú ẹbí kò ní jákúfà. Bá mi àti Ọlọ́run ọmọ rẹ̀ sìn ọ́ pẹ̀lú inú mímọ́. Olúwa bá mi àti ọba mi tó ẹ̀yìn wọn ṣe.
Àdúrà ní ká máa ṣe.
Ẹsẹ̀ ẹsẹ̀.
Ẹsẹ̀ ọ̀nkú yẹn.
Èmi ti dì í mú kọ́kọ́ já ni. Dì í mú ẹ̀hẹ́n.
Báwo lè dájà ni ó wúwo. Ẹ bọ́ta báyìí try.
Gbẹ báyìí lift ẹ̀ sókè.
Ó kún kẹ̀.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ẹ̀rọ ẹ má bàa fi ní ìsìn.
Ó ń bẹ ní Ènìyàn tá a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú sáà ló gbé láyé. Ó kún fún òṣì, ó dàgbà sókè, a sì ké lulẹ̀ bí ìtànná ewéko. Ó ré kọjá lọ bí òjìji, láì kò sì dúró níbì kan. Láàárín ìyè ni àwa ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwa ó wá wá ìrànlọ́wọ́ bí kò sí lọ́dọ̀ rẹ Olúwa, ẹni tí ó torí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú, ṣùgbọ́n Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú, má fi wá sínú ìrora ìkúkòrò ikú tí kò lẹ́pẹ̀kun. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ láti gba ọkàn ẹni wa, bàbá wa, late Most Senior Superior Apostle Prince Adéyẹmọ Adéníyì Josiah, tí ó fi ìyìn sílẹ̀ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Nítorí náà àwa fi òkú rẹ̀ fún ilẹ̀. Ìjẹ́ adánilójú àkíyèsí pé a fi eérú fún eérú.
One.
A fi erùpẹ̀ fún erùpẹ̀. A fi èkuru fún èkuru. A fi eérú fún eérú. A fi erùpẹ̀ fún erùpẹ̀. A fi eruku fún eruku.
Àròyé fagbó ẹ̀yìn.
Ẹ fi erùpẹ̀ fún erùpẹ̀.
Ọmọ ògbóró.
Ẹ fi èkuru fún èkuru. Ẹ fi eérú fún eérú. Ẹ fi erùpẹ̀ fún erùpẹ̀.
Ìwọ.
Ẹ fi èkuru fún èkuru.
Bí ló ṣe ń wégbó ẹ̀.
Ẹ fi erùpẹ̀ fún erùpẹ̀. Ẹ fi èkuru fún
À ń pàdé lẹ́sẹ̀ Jésù ní mátà ní ara wa mọ́.
Ló ló wọlé sí.
Ẹ fi erùpẹ̀ fún erùpẹ̀.
Mi ò rò pé ó dágbére fún wọn.
Lẹ́yìn ìdánilójú àti láìsí iyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí ó pa ara òṣì wa dà, kí a sì lè rí ìyè ní ìgbẹ̀yìn òun tìkálára rẹ̀ tí ó ní ògo gẹ́gẹ́ bí ojú bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Nínú ìjọ wa náà kò ní di àkúfà.
Àmín Jésù.
Nínú ẹbí kò ní di àkúfà.
Àmín Jésù.
Lórí àwọn ọmọ kò ní di àkúfà.
Àmín Jésù.
Gbogbo àwọn ọmọ tí ò tí ì mọ̀nà àbáyọ, Olúwa yóò lànà àbáyọ fún wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tí wọ́n sì ti lànà àbáyọ, ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín Jésù.
Ní agbára Ọlọ́run, ẹ ò ní rin àrìnrá, ẹ ò ní rin àrìn sọnù. Ayọ̀ yín ó dalẹ̀, ọkàn yín á túbọ̀ balẹ̀. Mò ń tọrọ bẹ̀bẹ̀ ní àsìkò yìí, àníṣẹ́ Ọlọ́run ẹ̀rí ìránṣẹ́ rẹ, a fi wọ́n sí Ọlọ́run sí ọwọ́ rẹ ní báyìí. Olúwa bá mi dì wọ́n mú.
Àmín Jésù.
Bàbá sí ọ lẹ́ni ọwọ́ ọ̀tún rẹ. Bàbá sí ọ ní ọwọ́ ọ̀tún rẹ. Àwa fẹ́ máa padà lọ sí ilé wa báyìí ní orúkọ Jésù. Bàbá, tá a bá rí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kan tó wájú ẹ̀ tó lè fa ìdíwọ́, bàbá dáríjì.
Àmín Jésù.
Olúwa kẹ́ yà sí mọ́.
Àmín.
Ẹ dì í mú.
Àmín.
Ẹ wà pẹ̀lú wa. Ilé wọn, Olúwa dì í mú. Inú ìjọ, Olúwa dì í mú. Ìṣẹ̀lẹ̀ má jẹ́ kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kó ṣàánú fún Kí ìbísí rẹ̀, ìkẹ́ rẹ̀, ayọ̀ rẹ̀, àlàáfíà rẹ̀ kó bá bá gbogbo wa gbé láti sí lọ títí láéláé.
Àmín Jésù. Àmín.
Àmín. Àmín. A ó pàdé lẹ́sẹ̀ Jésù.
Ayé gbọ́ tẹlifíṣàn àwa gangan nìyẹn. Ìta àrígbọ́ ayẹyẹ òkú àgbà, ìpolówó ọjà, gbogbo ẹ̀ náà kúkú la rí gbọ́ tẹlifíṣàn tàwa. Ẹ bá wa dòwò pọ̀, dídùn lọ́sàn-án máa so wàláì mọ́ládéyọ̀ mọ́ ẹ̀ńdọ́sẹ̀. Kí la rí gbọ́? Ìtayé ń gbọ́ la rí gbọ́ nílé iṣẹ́ tiwa. Ẹ̀rù ò ní bà wá ló kọ Jésù Kristi.
Kí la rí gbọ́?